Báwọn kùrukùru ṣe ń di ní ńlá, bẹ́ẹ̀ náà ni wọ́n á máa wúwo sí i. Nígbà tí wọ́n bá wúwo dé ààyè kan ni wọ́n á jábọ́ gẹ́gẹ́ bí òjò, yìnyín, lẹ́fú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ohun tó fà á tí kùrukùru fi máa ń dúró sójú sánmọ̀ ni pé kò wúwo débi tí ipá lálá tó ròkè ilé ayé yóò fi wọ́ ọ mọ́dọ̀. Bí kùrukùru bá ti wúwo dáàyè kan, nípa lálá tó ròkè máa ń fà wálẹ̀ bí òjò, yìnyín, lẹ́fú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Púpọ̀ nínú àwọn arọ̀wálẹ̀ ló jẹ́ pé wọ́n bẹ̀rẹ̀ ìrìn àjò wọn láti inú sánmọ̀ gẹ́gẹ́ bí lẹ́fú. Ìgbà tí wọ́n bá ń jábọ́ ni àyípadà máa ń bá wọn tí wọ́n máa ń paradà di ohun bíi òjò, yìnyín àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bí àyípadà kankan kò bá dé bá lẹ́fú ló máa ń jábọ́ gẹ́gẹ́ bí lẹ́fú sí orí ilẹ̀. Kí ọ̀rọ̀ yìí lè bá yé wa dáadáa, òjò tó rọ̀ lójú yín gbẹ̀yìn yẹn, ohun tó súnmọ́ jù ni pé lẹ́fú, ìyẹn snow, ni láti ojú sánmọ̀. Ìgbà tó ń jábọ́ látojú sánmọ̀ ló yọ́ di omi òjò. Kí gan ló wá máa ń sọ bóyá arọ̀wálẹ̀ yóò jẹ́ òjò, lẹ́fú, yìnyín, òjò abalẹ̀ di yìnyín tàbí yìnyín aláwẹ́?